Ẹ dẹ̀ mọ̀ pé kò sí tẹ́ fẹ́ ṣe sí i, kò sí ẹ̀rí tẹ́ fẹ́ mú wá. Ànábì ò mú ọjọ́ àwẹ̀ lẹ̀ rí, kò dẹ̀ mú ọjọ́ ọdún lẹ̀. Ṣé ẹni mọ̀jà ànábì Muhammad lọ ni? Àwọn sàábí tó jà láṣàràtù mubashirun ọmọ ẹwẹ̀wá, wọn mú ọjọ́ àwẹ̀ lẹ̀ rí, wọn mú ọjọ́ ọdún lẹ̀ rí. Kí ni tí ń ṣe wá jẹ́? Àwọn ọmọ wọn, wọn mú ọjọ́ àwẹ̀ lẹ̀, wọn mú ọjọ́ ọdún lẹ̀. Kí lẹ fẹ́ gbà nu wàhálà yìí bàbá? Kí lẹ fẹ́ gbà? Ẹ̀ẹ́dẹ̀rọ akíbà yín. Kí lẹ fẹ́ gbà? Tẹ wá kún ọmọ yín ní ọmọ ọ̀tá àtẹ̀bẹ̀rẹ̀ tó ń ṣe lè bẹ̀rẹ̀ sí bú, ó ti bẹ̀rẹ̀ sí, ó ti bẹ̀rẹ̀ sí ṣe kò bẹ̀rẹ̀ sí bèbú onírùngbọ̀n. Kí ló kàn, kí ló fún èbú tá à ń sọ yìí sìn? Ẹ lápá kàdísì la mú wa, apá kàdísì tẹ́yìn mú yẹn, ìjọ lànà bí implement ẹ̀, ìjọ ló implement ẹ̀ pé ká pèsè kalẹ̀, ìjọ ló ní pé ká máa mú ọjọ́ lẹ̀ ẹ gbé wá. Bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀jáàbù náà nìyẹn. Mo dẹ̀ mú sábàbù nùsùlù àyà yẹn wá pé ìjáàbù kì í ṣe kọ́ṣọ̀, ẹ̀sìn ni. Ẹ̀ dákò pé irọ́ ni mo pa, pé màmá wa Sọ̀fíà ló pàdé Umaru lọ́nà pé bẹ́ẹ̀ ṣe múra yòókù díẹ̀ káàtó. Ẹ sọ fún ọkọ yín kẹ́ máa múra dáadáa. Ọlọ́run ẹ̀ sọ àyà kalẹ̀ pé yàyọ ànàbí kúláàsì wájíkà wàbànátìkà wànísàlì mùmíní. Ẹ máa ti máa pé ìjáàbù ní kọ́ńtọ̀ ntọ́lọ̀ bá sọ lórí bẹ́ẹ̀ náà lẹ́tún bẹ̀rẹ̀ orí ọ̀rọ̀ ká mọ́ṣù yìí náà ni. Ṣé ẹ̀rí iṣẹ́ míì kankan ṣe ju iṣẹ́ ẹ̀ ká mọ́ṣù lọ ni? Ṣé ẹ̀rí nǹkan míì ju ká mọ́ṣù lọ ni? Ẹ fi ilẹ̀ Yorùbá wálẹ̀ náà, ẹlẹ́ẹ̀kì ṣe Yorùbá, ẹ fà wá Yorùbá lẹ̀. Aláwọn àfáà tó dángájíá tí wọ́n kéwú, tí wọ́n kéwú, tí wọ́n sì ké dáadáa. Kí ló dé? Ẹ ti wà lẹ́nu ọ̀rọ̀ àwọn yẹn mufti yìí sì náà, Ọlọ́run ló mọ iye ọdún náà. Nígbà tí aṣíwájú àwọn mùsùlùmí mi ní dárúkọ wọn, ṣé wọ́n sọ fún yín pé ẹ jẹ́ kán mú lágbájá báyìí kán fi jẹ mufti? Ẹlẹ́gbàá ẹlẹ́ẹ̀nígbà kẹ́ tó bá kí ó sáádì kó jẹ mufti. Sẹ́yìn lẹ́ máa kọ, ẹ̀yin lẹ́ máa pàṣẹ ẹ̀sìn Islam fún alẹ́ Yorùbá ni. Ẹ̀tẹ́ wálẹ̀ nígbà kó jẹ mufti. Ó ní president lẹ́ni o, ó ní president Supreme Council of Sharia, Dr. Sheikh Dr. Adiatulai. Bàbá ni first doctor tó gba doctorate degree nílẹ̀ Saudi nínú gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ takò kó má jẹ mufti, Ọlọ́run ẹ̀ ṣe kí ni, ó jẹ president the whole Nigeria lórí Supreme Council of Sharia. Kí ló dé? Ilé kéwú yín bá ilé kéwú ńlẹ̀ nílẹ̀ Yorùbá ni. Ọlọ́mọdéka bàbá tó bí yín, wọ́n gbìyànjú, wọ́n gbélé kéwú, wọ́n ṣe ní modernization, wọ́n ṣe ní sàkọ́fà. Gbogbo aládé amọ̀ iṣẹ́ tí bàbá yìí ṣe. Ẹ̀yin ṣàfẹ́ fagbára, ẹ fẹ́ fagídí, ẹ fẹ́ fi jo lórí lé wa lórí. Ṣé tipátipá ni? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kì í ṣe Yorùbá ẹ̀ẹ́dẹ̀ fi wá lẹ̀? Ilé ìlà tó máa kó sínú àwẹ̀. Kí ló dé? Bẹ́ẹ̀ bá mọ̀ kí n tó padà sọ́dọ̀ yín. Bàbá àdínà Nàìjíríà tí wọ́n ń wí yẹn, bàbá àdínà Èkó lásán ni bàbá wa, Ọlọ́run kò foríjì wọn, Chief Ìyàndá wà Fọláwíyọ. Àmọ́ wọ́n náwó sóògùn, wọ́n náwó sóńdó, wọ́n náwó sí north náà padà wá sọ di bàbá àdínà of Nàìjíríà tó gbogbo Nàìjíríà padà náwó sí. Ó wá ṣe wá di pé à ń joyè àjoyè lọ́fẹ́ fi fọ́ àwa mùsùlùmí ká, ẹ fẹ́ fi wá fọ́ wa ká tó pé kò síjọ́ kan báyìí ẹ wá di ọmọ ilé kéwú yín sáwọn ọmọ ilé kéwú bòmíì. Ẹ̀yin nìkan náà ni, ẹ̀yin nìkan náà ni. Yorùbá ní èní ìlà ọ̀la bí ẹkún apọkọjẹ. Kí lẹ fẹ́ gbànú wàhálà? Kí lẹ fẹ́ gbànú wàhálà? Mufti tá à ń pariwo ṣó lè legislate ni? Mufti bàbá wa Olúwo of Ìwóyàn, Sheikh Daud Mọ́lásàn, àbí ẹlẹ́ẹ̀fẹ́ ó ní ìgbésẹ̀ tẹ́ gbé ń jọ yẹn, ìyẹn dẹ̀ lọ wádìí yín, ó rí pé ẹgbẹ́ yín gangan ti ẹ̀ register, ẹ̀ register orúkọ tẹ́ ń gbé káàkiri yẹn under CAC, so ẹ lè sue wọn, lè sue yín. Ẹ lọ Google ẹ̀ náà, ẹgbẹ́ yín yẹn wà register, orúkọ míì lẹ́ fi register ní àròbíyà. Bàbá Olúwo ó yan mufti tiẹ̀, ẹlẹ́gbà kọ́mọ Ọ̀ṣun kọ́kọ́ jẹ́ mufti, ẹlẹ́ àfẹ́ntẹ́ ìbámu kalẹ̀, ẹ̀dẹ̀ ṣe mítì ẹ̀ rójútu ẹ̀. Ìmáàmù Ìbàdàn náà wá yan mufti tiẹ̀, kò lè mufti ti wà tó ti ń jẹ́ mufti nílùú Kòròdú, Sheikh Monsuru Májọlágbé, tí mo ti mọ̀ kó jẹ́ gbọ́dún 10. Ẹ̀jẹ̀ àyànjú ẹ̀ bẹ́ẹ̀. Kí ìlú kọ̀ọ̀kan yan mufti ìlú yín, ẹ máa dájọ́ láàrin àwọn èèyàn yín. Ṣé mufti tọ̀ríkà wà? Mufti kọ̀dìríyà wà? Àmọ́ lórí ọ̀rọ̀ oṣù yìí, ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ọlọ́run bá ti rí i pé àwọn èèyàn mọ òótọ́, wọ́n ti tẹ̀ lóòótọ́. Lagos Central Mosque lẹ́tí máa ń falẹ̀ àfàlàfàlà tẹ́lẹ̀, Ọlọ́run ti kásẹ̀ yín kò ń bẹ̀, ẹ̀ lẹ́nu ń bẹ̀ mọ́. Gbogbo àwọn ẹgbẹ́ tó ọmọ yín ṣe tó ń ṣe mísánà fún wọn lè pàṣẹ fún wọn. Àwọn tó du ẹgbẹ́ mú Wọ́n wà enlightened, wọ́n wà educated, wọ́n wà informed. Àṣẹ yín, ẹ jẹ́ kó mọ nílé kéwu yín. Ẹ máa dá bẹ̀rẹ̀ oṣù yín, ẹ máa dá parí ẹ̀. Ẹ lẹ́tọ̀ọ́ láti announce fún àwa mùsùlùmí Yorùbá. Àádẹ́ báwọn Haúsá ṣe nítorí pé kí ni innamal mu'minuna ikhwa, ọmọ ìyá wa ni wọ́n. Àdàmú ní Bauchi, Muhammadu ní Kano, Effiong ní Calabar, Kofo ní Kofi ní Ghana, Kọjó ní Togo. Mùsùlùmí kankan náà gbogbo wa. Àwọn tó ń ṣòṣèlú, wọ́n ṣe regional politics, wọ́n ṣe national politics. Tí bàbá wa Tinubu bá ṣe regional politics, kò ní débẹ̀. Bàbá wo Awólọ́wọ̀ ṣe regional politics, wọn di president. Ẹni yọ̀ọ́ mo tẹ̀lé sọ yẹn. Nígbà tí bàbá Tinubu fẹ́ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ láti orí 3K ní Kano, Katsina, Kaduna. Ó ń donate sí àwọn yunifásitì wọn, ó ń donate síbẹ̀. Ṣé kò padà jẹ́ president pẹ̀lú àkọọ́lẹ̀ Ọlọ́run? Ambos bọ́ sí ẹ̀sìn tí ò ní boundary. Ẹ wá fẹ́ káwa Yorùbá, àwọn Yorùbá tẹ̀ tí wá ẹ bẹ́ẹ̀ ṣara wa. Mò ń tẹnu mọ́ sẹ́ ẹlẹ́ẹ̀ṣara wa, ẹlẹ́ẹ̀kìí ṣe Yorùbá. Mi ní dárúkọ àwọn àfa tó dáńtọ́ tí wọ́n rí ní sẹ̀ríà, tí wọ́n gba dọ̀kítọ́rà, àwọn tó gba parafisa tó jẹ́ pòfẹ́sọ̀, wọ́n wà nínú wa. Kí ló dé? Ilimu falaki, ilimu náà sì lẹ́ máa rí ilimu falaki, ilimu falaki tẹ́ ẹ ti ń bá wàhálà yìí káàkiri pé kájà ká máa mọ́jọ́ àwálẹ̀, ká máa mọ́jọ́ ọdún lẹ̀. Ó ti kọjá ọdún 10, ẹ lè rí nǹkan kan achieve. Ẹ fẹ́ gbé gbàlú Kòròdú, ẹ jábọ́, abẹ́ ẹ jábọ́ ni. Ọlọ́ba jẹ́ kí bàbá wa tètè tají. The His Eminence Grand Chief Imam of Ìkòròdú, bàbá Saifullah Àyìnlá Olówó Ríbí, ọmọ wọn dìde ń jọ́nà lọ pé rárá o, ohun tó ń gbébọ̀ ìgbékúgbé ni. Ẹ lè pín wa nílẹ̀ Nàìjíríà, ẹ lè pín wa. Ẹ dẹ̀ jẹ́ PRO ẹgbẹ́ yìí, wọ́n fi ń jẹ́ PRO. Tẹ bá ti ṣe mítì Sokoto, tẹ bá dé Kobi, èmi lè máa gbé sọ. Ẹ lè dé kóró, ẹ lè dalẹ̀ Yorùbá rú, ẹ kàn yà fọ́ múlẹ̀ kéwù yín ni. Ayé táwọn èèyàn ń tẹ̀lé èèyàn gúlíbìlì gúlíbù gúlíbù gúlíbù, dogmatically dogmatically, kò ṣẹlẹ̀ mọ́. Orúkọ akó àjọrúkọ bàbá ẹ̀ ni nínú ẹ̀sìn yìí o. Mo sọ́njọ́ náà lọ́hùn, ṣé ẹ pé wá sẹ́ MITV, ẹnì kan dá mi dúró. Mo rò pé no amount of intimidation can make us change our stand. We are following sunnah in toto. Ẹ bá ìwà kò nu sunnah, ẹ bá ìwà sẹ́yìn kọ́ lè dá wa. Ẹ lè ṣe nǹkan kan. Ẹ jọ̀mọ́, ẹ má bẹ́ẹ̀ bó ẹ má ṣe pé o. Ọ̀rọ̀ mufti ò tiẹ̀ jẹ́ nǹkan kan rárá. Ibùkún tó bá dá ṣẹ̀rí àkálẹ̀, a lè ṣe criminal law. Gbogbo independent ṣẹ̀rí àpalẹ̀ ta ní, a lè géèyàn lọ́wọ́, a lè sọ̀rọ̀ lóko. A kàn pín ogún ni, a lè jẹ́ kí ni, a parí ìjà, a lè jẹ́ kí ni, a sọ yìgì, a jẹ́ kí ni, a tú yìgì. Ọ̀rọ̀ oṣù yìí, ẹ gbàgbé ẹ̀, ó ti bọ́ mọ́ yín lọ́wọ́, abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti dètè. Àwọn èèyàn ti wà well informed, wọ́n ti wà connected, wọ́n ti mọ̀ pé gbogbo àgbáńlá ayé wọ́n máa ń wá oṣù ni. And His Eminence Grand Sultan Saad Abubakar, almost $10 million náà fi ra instrument wọ́n fi wá oṣù. Ẹnìkan wá fẹ́ yọ ẹ, mélòó ni ìra yín tó la àrùn yọ̀ lẹ́nu? How many number are you? How many percentage are you? Ẹni tẹ́ni kó máa bá ẹ wọ́n oṣù ìlú fọlẹ́kì ṣé bó wá sórí program rí tó ń sọ jẹ́ pé àwọn léwò èèyàn báyìí, wọ́n sọ pé báyìí ló máa kó mọ́ ní irọ́, irọ́ tó tóbi, irọ́ tó tóbi. Kódà tó ní contagious diseases, àwọn dókítà sọ pé ìgbà báyìí àkóbá ló máa kú. One two, kò fi bẹ́ẹ̀ ní ọjọ́ tó pọ̀ mọ́ lórílẹ̀, ó lè jù bẹ́ẹ̀ lọ, ó dẹ̀ lè kókó tó dìgbà yẹn. Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ́ bí lè kí òun náà láti kà fàkàmì sẹ́yìn, fàkàmì sẹ́yìn sẹ́yìn má tàbí gẹ́rì ìlà ẹ̀pẹ́lẹ́pẹ́ tó lálàáfíà tó kú tí ò nídìí. Fàkàmì sẹ́kìm ẹ̀mẹ́yẹ tó wá ń ṣàárẹ̀ tó wá ṣe kí ni aṣàmì náà dáre tó tún wá ṣẹ̀mí tó pọ̀. Ó sọ ní ọ̀nà pé wọ́n lè wòye báyìí tó bá calculate, kí lẹ̀ ń calculate? Ṣé ẹ̀yin lẹ̀ ń sọ kọ́lọ̀ bá kí oṣù yọ ni? Ó ní yasalunaka ní sọ́tìrù bákàrà bí wọ́n bí lọ́wọ́ rẹ̀ nípa ìlétẹ́sù, kúrú yàmá kìtìrù wàlẹ̀ hajj. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tí bá fẹ́ wà relevant, ẹ wà relevant pẹ̀lú nǹkan tó ṣe kí ni tó ní evidence. Islam o, kọ́là láò wà kọ́là rasul bifami salafi sọ̀lẹ̀hìn ni kójú mẹ́tẹ̀ẹ̀ta lọ. Ẹ̀yin ò gbà kẹ́ ẹ tó gba dọ́kítọ́rà nínú sẹ̀ríà kó jẹ́ mufti, ẹ wá lọ́mọ ẹni tó yẹ pé kò wá certify. Kọ́lẹ́ẹ̀jì wo ló lọ, school wo ló lọ tí wọ́n fún un ní certified doctorate àbí professor nínú sẹ̀ríà? Ẹni tó ṣàjẹ́ mufti aka sẹ̀ríà.
Ó tiẹ̀ wá kà kò ká. Tíyàn bá fẹ́ fìyàn joyè, consensus gbọ́dọ̀ wà, majority gbọ́dọ̀ vote fún un. Tẹ́gbẹ́yìn òfin ní progress náà nìyẹn. Ẹ̀yin ilé ike kan lẹ dominate ẹ̀, mo kà kó dẹ̀ yín wò yín ràn, torí pé kí ni? You are toothless bulldog. Fortunately, ẹ̀ tó wá register orúkọ yẹn, ẹ̀ lè súyàn, wọn lè sú yín. Kẹ́ pariwo dọ̀la tá a bá rà nǹkan tó tẹ̀lé yín, àwọn tó jẹ́ pé wọ́n ní mọ̀ ń pẹ̀ sí ni àmọ́jọ́ àwẹ̀ lẹ̀. Oṣù ọlọ́ba gbá àwẹ̀ mẹ́sàn-án, at least méje ń bẹ̀, wọ́n wá sọ pé wọ́n ti róṣù ni. Bó ṣe àwọn afọ́ṣẹ́ rẹ̀ sọ pé èèyàn kan ti tó fún wa ká tó bẹ̀rẹ̀ rẹ̀, a bá fẹ́ túnu èèyàn méjì. Ṣé ẹ fẹ́ ka ṣẹ̀ríà ní ìyàtọ̀ sí tó wà ní kùtàbù ni? Àwọn ṣíà kan tẹ́ ń tàlé lánàá, wọn mọ́jà wẹ̀lẹ̀. Àwọn ṣíà tẹ́ ń dọ́gbọ́n gbádìí sí wọn wọlé, tọ́ni kí máa bọ́ wọn sábẹ́, tẹ́ pé kan dẹ̀dẹ̀ wù rẹ̀, tẹ́ pé kan látẹnujẹ, tẹ́ pé kan àwọn kan láfọ́jú ọ̀tọ̀ lárún yẹn lọ, kẹ́ máa lanu gbàgà, kẹ́ máa pè sábẹ́ àdébí ní dẹ̀dẹ̀ wù rẹ̀, kẹ́ máa pè kan látẹnujẹ, kẹ́ máa pè kan lára àgàbàgebè. Bàbá, ẹ sinmi o, ẹ rántí ìtàn kí foríjì yẹn o. Ẹ jẹ́ kí tàn ròyìn yín dáadáa. You are not custodian of Islamic in Yoruba land. Even according to your statement, you say you are not Yoruba. Okay, leave us alone. Go to North Central. Go to North Central and go and legislate over them there. Oh, tó bẹ́ẹ̀ náà. Níbo wọn kà pa dorúkọ bàbá ẹ̀ ní North Central, táwọn hùlàmá tí wọ́n pọ̀ bí ewé rúmọ̀. Ẹ wá rò pé àwọn Yorùbá náà láàfà. A ní àfà tó dángájíá, a ní àwọn àfà gidi, a ní àwọn àfà tó gbagbá sùn lọ́yẹ. Tẹ́ ẹ bá ṣọ́ra kàkà bá débi pé ẹ tó bá máa jẹ mufti Èkó yìí, àjọmọ̀ Èkó tàdé ní wọn, a sound indigenous of Lagos State, Lagosian tó wà sound and qualified in Sharia, kó ká lọ jẹ mufti nílùú wọn. Ẹ ká sinmi jàre, kó ká lọ jẹ mufti nílùú yín. Ṣé ti pẹ́ẹ́pẹ́ẹ́ ni máa fi ṣe irú èèyàn kan ni? Báyà máa bẹ̀rẹ̀ pé kí náà ń kà ń jámíà, kí náà ń kà ń jámíà, wọ́n ń ṣeré ń jámíà ni. Pàtẹ́pàtẹ́ yunifásitì máa condemn your university graduate. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. A ní dárúkọ àdẹ̀ níbu àdẹ̀ ní ṣe pé Islam kọ́ abẹ́ a máa ní gbàgbàkúgbà. Nusrat Bakara ọmọ ní kárí pé a máa ń fi àwọn kan check àwọn kan ní ìbàjẹ́ ò bá pọ̀ lórílẹ̀. Ọlá táwọn olùkọ́ yín lò, wọ́n ká àwọn afá àmọ́ra ni, wọ́n rí àwọn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àwọn nìkan làwọn tó. Ẹ gbàgbé ọ̀rọ̀ àwọn ẹ̀rọ ni pé kí ni làyànà ní ìsà mọ̀nìtàbá wa, làyànà ní ìsà mọ̀nìtàbá wa. So kò sí nǹkan tá a fẹ́ lò. Ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí, ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí. Ẹ má yan mufti kankan. Kí ló fẹ́ yan mufti fún? Mufti tí ó lè pàṣẹ ẹ̀sìn, mufti ò lè pàṣẹ ẹ̀sìn, nítorí pé Nàìjíríà ò fààyè gba ṣẹ̀ríà law. Èyí tí wọ́n ní ká máa ṣe ní appeal court, tó ń ṣe ní ṣẹ̀ríà court, èyí tí ò ń ṣe pẹ̀lú criminal ni. So kí wọ́n ní ẹ kí what about all these fools? Why you just like to corrupt and create differences, particularly when Ramadan is coming, that everybody are eager to reap the fruit of Ramadan? Nígbà tí àwọn èèyàn tí wọ́n ń ṣojú kòkòrò láti rí oore Ọlọ́run, lẹ́yìn ò wá bẹ̀rẹ̀ ẹ kàn gbé wàhálà kan dé ni. Ẹ̀yin nìkan, gbogbo ìjókòó tẹ́ ẹ jókòó lọ́dọ̀ ẹ̀yin àfà, gbogbo ìjókòó tẹ́ ẹ jókòó, ẹ rí yanjú, ẹ rí yanjú. Ẹ wá wá sí ilé ké oyin, ẹ fòdìdí Ìbàdàn lẹ̀, ẹ wá wá sẹ́kọ̀ọ́, ẹ wá àná sí pé tó lágbájá o, ẹ ó dẹ̀ lè bá wọn sá sọ̀rọ̀, ó lè bá wọn sá sọ̀rọ̀, torí gbogbo Haúsá, ó lè bá wọn Haúsá sọ̀rọ̀, òun ló máa bá wọn Haúsá sọ̀rọ̀. Kí ni star why? Kí ni star why tẹ̀bi jẹ mufti pé kó bá wọn sá sọ̀rọ̀? Kí ni star why? Àwọn sábà ló fẹ́ bá sọ̀rọ̀. Mi ò pé ẹ mọ tó ń pè láwùsá, àwọn mìíràn lẹ súnmọ́ nù wọn. Kátìbù wa ní Supreme Council of Sharia, Dr. Nafi Ahmed, ibú mọ́ni. Ẹgbẹ́ mi dákọ̀ àfa ilẹ̀ Yorùbá, mi dákọ̀ àfa ilẹ̀ Yorùbá rárá. Isa Pantami àfa ńlá ni. Abẹ́rẹ́ pé tó gbé wọn Haúsá, wọ́n rárá wọn lẹ̀, wọ́n nímọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn àfa wà nílẹ̀ Yorùbá tọ́nà recognize. Àìmọye ìgbà lọ́mọ Yorùbá ti jẹ president MSS, àwọn ẹgbẹ́ gidi nìyẹn. Ọmọ Yorùbá ti jẹ president Fason, àwọn ẹgbẹ́ gidi nìyẹn. Ọmọ Yorùbá ti jẹ president NACOMYO, àwọn ẹgbẹ́ tó wà national wide ní. Ẹgbẹ́ yín ṣe bí South West nìkan lẹ́wà. Ẹgbẹ́ yín tẹ̀ ń pariwo ẹ̀ sí ní Kaduna. Ní North, wọ́n ní Jama'atu Nasrul Islam tó fi dé Kwara.
Wọ́n dẹ̀ wà, wọ́n wà cooperated. Kí ló dé ẹ̀ẹ́dẹ́gbẹ́ kalẹ̀ South West à ní progress kankan? Kẹ́kọ̀ọ́ dá wà láì táwọn ìbá tí ń bọ̀ náà nìkan la mọ̀ yín sí. Ẹ advice ìjọba rí nípa ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n sọ̀rọ̀ jáàbù àárí yín, àbá rí yín. Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ yín gan, tó wà lẹ́gbẹ̀ẹ́ yín gan, University of Ibadan staff school tọ́lá lè lò jáàbù mbẹ̀, ṣé bá dé kóòtù? Ìbàdàn ṣáà secretariat yín wà, ṣé bá dé kóòtù? Nígbà tá à ń farọ̀ jáàbù, ṣé bá dá sí lẹ́kọ̀ọ́? Abẹ̀rẹ̀ ní high court, adapi court, adé Supreme Court, ṣé bá wí nìyí? Aláàní katira ń bẹ̀, òfin la máa kà. Èyí tẹ́ support jáàbù, tẹ́ sọ pé ta ló rán Fìdáwọ́sì Àmọ̀sáńtẹ́, ta ló ránṣẹ́? Èyí lẹ́wọ́n fẹ́ sọ fún wa pé gbàtà máa bẹ̀rẹ̀ àwẹ̀ kò gbẹnu yín ẹ̀ tó bẹ́ẹ̀. You are not qualified to legislate in Islam. You are not a body to legislate. Who appointed you? On what basis? Let us live in peace. Leave Yoruba land alone. Go to your North Central and go and destabilize them if you have the opportunity of destabilizing them. Kí ló dé? Mi fẹ́ dárúkọ ni o, mi fẹ́ dárúkọ àwọn àfa ńlá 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 ńlá, láwọn àfa gidi táwọn lẹ́bàá gbọ́dọ̀ pé àfa ni wọ́n. Alọ́mọ ìbọn tó kó ń ṣe wá sí tí máa ń ṣe ànábì wa Muhammad nílùú Medina, ọmọ Yorùbá ni tọ́sí gbéraga. Àgbọ̀ ìfọlùmọ̀ ẹ wá ní ilimu falaki, ilimu falaki kọ, ilimu nọ́ọ̀sì ni. Inú sọ astronomy náà máa fi ka oṣù àwẹ̀, àwọn làwọn kọ́ gbà àwẹ̀. So Nàìjíríà, Yorùbá Nàìjíríà kan ló máa ń gbà àwẹ̀. Ànábì sọ tẹ́lẹ̀ pé yushik anyache ala nasi saman, ìgbà kan bọ̀ o, àwa bá lórílẹ̀ làyà kọ́mínà Islam la ìsìnmù, kò ní sí Islam orúkọ nìkan ní òkú, wàlàyà kọ́ mínà kúrò ìlà rọ̀sìmù, kò ní sí kúrò mọ̀ kíkọ́ lẹ́nìkan ló máa kó onímọ̀sájẹ́ làhámúra ọ̀yà hàrìbò mínà lòdà. Mọ́sìkà kan tóbi ní kò ní sí tọ̀tọ̀ náà bẹ́ẹ̀. Wọ́n ulama hum, àwọn àfa àgbà náà ṣáàrù tàbí ní adibi sàmà ẹ̀, àfa àgbà náà máa burú yìí lábẹ́ sánmà. Tàwọn yìí mi fìtínà tí wàá fi tàwọn ọ̀dọ̀ àwọn àfa ní fìtínà tí ń jáde, gbogbo gbà ní fìtínà máa ń sá jáde lọ́dọ̀ tẹ̀yìn ṣá. Kí ló dé? Táwọn ilé kéwù mi ò sílẹ̀ Yorùbá ni, ṣé wọn produce ọmọ ni? Àwọn ọmọ yín náà lélẹ́ pè, ọ̀nà lélẹ́ ebú, ọ̀nà náà ń kọrin náà máa lùlù, ọmọ yín náà ní. Kí ló dé? Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ pátápátá. Ẹ wò ó, bàálù tó ti gbéra lẹ̀ ń ṣẹ́wọ́ sí. Ẹ gbọ́ mi yé, bàálù tó ti gbéra. Suna has come to stay in Yorùbá land. Suna has come to stay. Àdúrà bàbá yẹn ti gbà, kọ́lọ́n kó rẹ bídí àṣetánì ńlẹ̀, kó gbé suna níbi Muhammad ga, ó ti gbà. Kò sẹ́ni tó máa bá ẹ mọ́jọ́ àwẹ̀ ẹ lẹ̀. Kódà kó padà bọ́ sí pé Monday tẹ̀wé yẹn náà, àtẹ̀lé yín, àtẹ̀lé Sultan Saad Abubakar Amiru Mumin Nàìjíríà. Ẹ wá ní ẹ ṣe máa dá tí ń lẹ̀, ẹ ṣe máa dá tí ń lẹ̀. Ó tó tẹ wá sọ ni pé alẹ́ ẹ̀ lè pàṣẹ fún South West Muslim, ẹ kì í ṣe South Western bí Nàìjíríà ṣe pín, mùsùlùmí wa níyín. Ẹ lọ jókòó pẹ̀lú àwọn North Central tó ń pín sí ní Nàìjíríà, ẹ lọ jókòó sí North Central, ẹ ṣáà mọ̀ ẹ́ra yín bẹ́ẹ̀. Ẹ mọ state tó consist North Central, South West là wa, aláwọn àfáà wa, àwọn àfáà wa ò bá yín ṣe. Àwọn àfáà wa ń fẹ́ itihad, wọ́n ń fẹ́ ìṣọ̀kan. Ẹ̀yin náà lọ́gbẹ́ ọ̀tọ́ máa ṣe káàmpù yẹn, wọ́n máa ń bára wọn sùn ní. Tí kì í bá ṣọlá Ọlọ́run bọ́lá bàbá àdínì Fàdílẹ̀ Sheikh Hafiz Abu, ẹ̀ bá dé court ìgbẹ́ni ẹ̀ bá ti gbóòórùn ara yín. Àwọn ẹgbẹ́ méjì tẹ̀ dárúkọ ẹ̀ tẹnu máa ń bára wọn sùn ní káàmpù, wọ́n á ti fì í làkàlàkà. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa dúpẹ́ lọ́dọ̀ bàbá wa Hafiz Abu tó ní pé táwọn wà láyé. Ẹ wá gbéra lọ sí court, bàbá ló bẹ̀bẹ̀, bàbá ló bá yín bẹ̀bẹ̀, ẹ bá ti gbóòórùn ara yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tó ń pè ní defamation of character, ẹ̀ máa ń torí pé àwọn ẹgbẹ́ tó ń register tó ní a lot of lawyers, a lot of lawyers tí wọ́n ní gba dáì, ẹ̀ náà bá wọn máa ń bá sọ ní káàpù ni. Ọ̀rọ̀ ibi kí sábà ba tèèyàn jẹ́, bí ká máa fẹ́ lu ṣátàyàn, òun náà nà ọmọlé kí òun yín jogún, kẹfojú tẹ́ńbẹ́lú èèyàn, kẹfojú tẹ̀sídìrì èèyàn, kí ẹ̀kan má jẹ́ nǹkan lọ́dọ̀ ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan ni. Níbo nìyẹn ti ń ṣẹlẹ̀? Níbo nìyẹn ti ń ṣẹlẹ̀? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìmọ̀lú kankan ṣe tó bá wò fẹsẹ̀lára àmọ́ àlàkùn ọlọ́ba àwọn oṣù oníkálukú wa. Kí ló dé? Ètò afẹ́ ká sinmi lára nílẹ̀ Yorùbá. Àyàn tí wọ́n ti yẹ tíra wọ́n sìn láti káwọn ẹ̀rẹ́ lẹ́kọ̀ọ́, wọ́n tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mufti, ọ̀rọ̀ mufti. So ìlú kọ̀ọ̀kan yan mufti lára ara yín. Ẹ̀yin tọ̀díkà yọ mufti, kọ̀dí ẹ̀yọ mufti, ìdísí ẹ̀yọ kókò yọ mufti, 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 kó mufti, ẹ̀yọ mufti 1,000, mufti tí ò wúlò ni. Ọ̀rọ̀ mufti, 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 kí ló dé? Kí ló dé?
Ẹ̀yin tẹ́yìn ò gbà kọ́ yin odidi tó graduate sẹ̀ríà ní mufti, ẹ̀yin wá yẹn tí ò tiẹ̀ ka sẹ̀ríà, skul wo ló ti ka sẹ̀ríà? Ẹ̀ ó tó gbé onímọ̀ ilé mufalaki onímọ̀ bá mújọ́ tá bá bẹ̀rẹ̀ oṣù àtà ló ń bá mújọ́. Ìkòrú tó ń gbé gan kò lè máa mú ọjọ́ ìkòrú tó ń gbé tó bá tó bẹ́ẹ̀ kó gbé kiri síta wá sí ká lọ gbé wá sí sẹ́gbẹ̀ẹ́ kó káwé tó máa rérò. Wàláì challenge ni kó pèdè wá sí ní kò dùn yẹn, kémi pèdè wá sí kájọ pàdé káwé tó máa rérò. Láwọn èrò tó máa ní pé àwọn ilé wọn gbẹ́sìn yìí. Challenge ni kó pèsè wá sí ká fi síwájú iwájú gáràjì kó tí à sí báyìí ká tó ṣe àrẹ káwé tó máa rérò nu wa ká bá publicize ẹ pé wá gbọ́ wá sí súnà àti wá sí bídíà. Yẹn tí o control kò ní community tó ń control, kò control local government. Ẹni mufti tà wá, mufti àwọn ta ni, mufti àwọn ta ni, kó jẹ́ mufti àwọn falaki àti ń wòràwọ̀ àwọn awòràwọ̀, kó jẹ́ mufti àwọn awòràwọ̀, kó jẹ́ mufti àwọn mùsùlùmí. The issue of mufti gan àti ẹ̀ nídìí ẹ̀ rárá, à nídìí ẹ̀. Kùránì tó wa, àdìsí tó wa, ọ̀rọ̀ sàbẹ̀ tó wa. Ẹ̀ lè tún Ìsìláàmù kọ́, ẹ̀ lè tún kọ́. Kí ló dé? Asimi láti ọjọ́ tẹ́ ẹ̀ ṣe wá sí temple and old castle ti asimi asimi gbogbo nǹkan ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn. Ọmọ yín tí mo lọ polówó Jaiz Bank tó ní mo mọ̀ nípa ọ̀fà rọ́bì ilé kéwìn ló ti jáde, mo forí jì nífẹ̀ẹ́ dárúkọ ẹni. Ọmọ yín tó sọ pé Ibo ló bá màá mi sọ, ọmọ Ibo ní mi, ilé kéwìn ló ti jáde nígbà tí mo lọ mú lébùté pàkòdó. Ọmọ ilé kéwìn yín ni, ọmọ ilé kéwìn yín ni. Àwọn tó pe àwọn àfáà mẹ́tàlá ní Boko Haram, ẹ̀yin náà kóòtì. Wọ́n ní àfáà àwọn sọ gbogbo alùsùnà Boko Haram ni, kẹsẹ̀ tí wà lọ́wọ́ wa, ẹ̀yin náà kóòtì. Ọmọ yín méjèèjì tá a foríjì tẹ́ ẹ pè wá ní Boko Haram, ẹ̀yin náà ní àwọn gbọ́ lẹ́nu yín bí kẹ́ máa pè wá ní Boko Haram. Ẹ̀rí wa ní mítì Boko Haram ni. Ṣé dandan kájọ ọmọ ilé kéwìn ni? Ẹ̀yin kọ́ lẹ́kọ́ dá ilé kéwìn lẹ̀ ni. Ìtọ́nà bá ṣe fún yẹn dẹ̀ jókòó tì kẹ́ máa lábẹ́ ọkọ tí wọ́n sọ pé wọ́n máa jẹ́ gànámù àtàwọn kìámọ̀ ni, ló kàn wá pẹ̀lú tiwọn. Ẹ wá gbọ́ o, ẹ wá gbà o, àníṣe kò sẹ́ tó máa bá ẹ mú ọjọ́ ọdún lẹ̀ àtọjọ́ àwẹ̀ torí pé kò sí rárá Islam pé bọ́lá síra túnú ẹ sọ sàábé tó múrò ẹ lẹ̀. Challenge kejì nìyẹn. Challenge àkọ́kọ́, mufti yìí yẹn kó dá wà sílẹ̀ kòdù, káàdà gbé wà sọ sí kòdù. Ẹ jẹ́ kájọ mú déètì káyọ̀ tó máa lérò lẹ́yìn, káyọ̀ tó máa lérò lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ fún wa sàábé torí pé ẹ lè ránà bì nà ẹ gbàgbé ẹ. Ẹ sọ fún wa sàábé tó mú ọjọ́ àwẹ̀ lẹ̀ tó mú ọjọ́ ọdún lẹ̀. Ẹ sọ fún wa ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tó mú ọjọ́ àwẹ̀ lẹ̀ tó mú ọjọ́ ọdún lẹ̀. Ẹ sọ fún wa gbogbo àwọn àfáà tó kọ́ àdìsí jọ, Bukhari ni o, Muslim ni o, Ibn Majah ni o, Tirmidhi ni o, Nisai ni o, Abu Dawud ni o, tó mọ́jọ́ àwẹ̀ lẹ̀ àtọjọ́ ọdún. Bàbá, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wàlẹ̀ akíbátò lè takiwa, wàlẹ̀ akíbátò lè mọ̀tẹ́kì. Kí ló dé? Kí ló fẹ́ kí lábẹ́ fi mufti ṣe? Mufti wo? Mufti lórí kíni? Nǹkan mi wà lórí ọ̀rọ̀ yìí ni. Àbí èèyàn máa fi tipátipá, máa fi tipátipá jọ lórí lórí èèyàn ni. Adẹ̀tọ́ ògbóra àtẹ̀fẹ́ jọ lórí ẹ lọ jẹ́ North Central. Ẹ ṣáà sọ pé kì í ṣe Yorùbá. Àwọn Yorùbá wà nílọrin, àwọn tó gbà pé Yorùbá làwọn, àwọn Yorùbá wà ní Kogi tó gbà pé Yorùbá làwọn. Ó wá bẹ̀ láti bẹ̀ Ọ̀ṣun, Oǹdó, Ògùn, Èkìtì, àtẹ̀kọ́. Yorùbá pọ́nbélé. A tún wà ní kíni ní Kútọ́nù, a wà ní Togo, a wà ní Côte d'Ivoire. Tá a ṣe kí tá a ṣe mìíràn, tá a ṣe jíra lọ́bẹ̀. Ẹ sọ pé yòó kì í ṣara wa, ẹ jẹ́ ká wa Yorùbá yan mufti wa, ẹ fi wá lẹ̀ aláàfáà, ànídìí yín, ànídìí ìmọ̀ yín, ìmọ̀ wàhálà lẹ́ní, ìmọ̀ jẹ̀gbọ́n lẹ́ní, ìmọ̀ dárúgùdù sílẹ̀ lẹ́ní. Ẹ̀yin lẹ́ padà sọ wá dọ̀tá ara wa. Àjọ ń ṣe tẹ́lẹ̀ ní gbogbo ni. Ẹ béèrè mi ní Lagos Island, kò sábà tí mi kí respect, kò sáàfáà náà. Ẹ̀yin dẹ̀ kọ́ lẹ kọ́ mi lẹ́sìn, ẹ̀ kọ́ lẹ kọ́ mi súnà. Fadilatu Sheikh Mustapha Zulu Sunusi, ilé ike wọn mo lọ. Fadilatu Sheikh Ridwan Ọlọ́run ló kọ́ mi ní súnà ní 1983, 1983. Ẹ ti jáde lé kéwú, ẹ ti jáde lé kéwú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bóyá tẹ bá fẹ́ dá sí i, ohun tẹ bá fi bú mi, tẹ bá fi ṣépè, ẹ rojọ́ lọ́dọ̀ Ọlọ́run o, ẹ rojọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ fi wàhálà mufti rà, ànídìí mufti rárá, ànídìí mufti rárá rárá. Mufti lórí kíni? Ẹ wá ilẹ̀ wa yan mufti. Ìgbìmọ̀ tẹ́ ẹ lọ lọ́hùn nílùú Ìbàdàn, ẹ rójútu ẹ, ẹ wá wá sílé ike oyin lẹ́kọ̀ọ́ ń bí, ẹ wá yan mufti ńbẹ. Ẹ kó yẹ mufti lè ké oyin náà.
Ó jẹ́ mufti lè ké oyin náà. Tí ẹ bá tẹ̀ fẹ́ ṣe nǹkan, àárẹ̀ rò kó lẹ́yìn. Oníkàkú ti gbọ́n, oníkàkú ti gbọ́n. Àyàn ti ní access sí àwọn ìwé tó lálàáfíà. Sheikh Mustapha Sulusunusi, Sheikh Mustapha Sulusunusi, bàbá dáadáa, ẹ má bínú, mo ti fàṣì jù. Bàbá nígbà táwọn kéré nílùú Kírun, ẹ̀ẹ̀kan náà máa wá ń ta tíra ọdún. Tíra ti pọ̀ tó wà authenticated. Tó bá lọ sí Islam question and answer, àwọn site tó wọ́n máa fún ẹ ní Quran, wọ́n á fún ẹ ní hadith, wọ́n á fún ẹ ní ọ̀rọ̀ àwọn sọ̀hábà. Ó tán. Tẹ bá tú kéwù kan ní ẹjọ́, ta ló tú kéwù yẹn bẹ́ẹ̀? Àrùn wẹ́n náà tó wà lẹ́pẹ́ yẹn, ó pè mí jọ́ kan mọ́ alábùjá jọ́ mọ́ rẹ́rìn báyìí. Ó ní àfà àgbàlagbà dẹ níyìn o, ẹ lóun pọ̀fọ̀. Mo ní ó pọ̀fọ̀. Ó tún tó kà pé tó bá fẹ́ gbọ́ lọ gbọ́ ń gbọ́, bá fẹ́ gbọ́ lọ gbọ́ à ń gbà kó ṣe kó ṣe dálà kó ṣe. Ṣé ò tí pọ̀fọ̀ nìyẹn? Ọmọ yín náà ni, ọmọ yín ni, ọmọ yín ni, ọmọ yín tẹ kó mọ́ra náà lórí kan máa jaja. Ọmọ yín lòun náà, òun náà sọ pé Odùduwà ànábì Ọlọ́run ni, Ádámà kì í ṣe ànábì Ọlọ́run. Ọmọ yín ni, ọmọ yín ni, ọmọ yín náà sọ pé Jésù padà bọ̀. Gbogbo àfa ayé tán lẹ́nu lọ́rọ̀ wọn ní Jésù padà bọ̀. Ọmọ yín náà ni. Ẹ̀yin nìkan náà ni, ẹ̀yin nìkan náà pé ànábì Ọlọ́run gbàdúrà wá láti sánmọ̀. Ẹ̀yin nìkan náà ni. Ẹ̀yin náà pé kò sí tó ń jà láti mubashirun pé mẹ́wàá kankan gba tíkẹ́tì àjánà látàrí. Ẹ̀yin nìkan náà ni. Ẹ̀yin náà ni lẹ sọ wípé àyà kan ò pa àyà kan rẹ. Ẹ̀yin náà ni. Kí ló dé? Kí ló dé? Ẹ tún fẹ́ mú fashion Islam mi wáyà sọ sí tọ́lọ́ bá ní. Ó ti kọjá, abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti dètè. Àdá ẹ̀fẹ́ o, ẹ̀kọ́ o, mo tún repeat ẹ̀, Sunnah has come to stay. Ẹni kọ́ lè mi lẹ́mọ̀ TV láti 2010, mo máa ìwà ń bèdè ní tó bàbá tó ní bàbá tọrọ ẹ̀sìn yé ni, bàbá dáadáa ni. Ìsàlẹ̀ kó mo wà jẹ́jẹ́ tó ìfẹ́ ìmọ̀ sẹ́mi TV láti 2008 mo ti wà ń bẹ̀. Ẹ calculate dè ní lẹ́ni mi ìdẹ̀ sanwó pé half of the bread ni bàbá ní, bàbá ló ń sọ ètò kù. Kí bàbá fi dájà ládúró máa gbé program kó ń bẹ̀. Kí ló dé? Ó kéré sí wa gan afàtúkọ́ takọ ó kéré. Èmi jẹ́gẹ́ bí abẹ́rẹ́, mo kéré sí kí lọ́jọ́ orí, kí lọ́jọ́ orí tèmi náà. Ọmọdé lẹ pè mí ni, above 60 ni mí. Sọmọdé lẹ pè mí. Yóò tẹ àti ẹni ṣe àníkànṣe pẹ̀lú ọjọ́ orí, àníkànṣe àmọ́ ẹ̀fì Islam ńlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ àsinmi bàbá, ẹ jẹ́ kó gun omi. Ẹ fi wálẹ̀ lọ sí North Central, ẹ fi wálẹ̀. Àwa náà láàfáà tiwa, nídìí àfáà yín, ànídìí ìmọ̀ yín. Ìmọ̀ dàlúrú lẹ ní, ìmọ̀ fàjọgbọ̀n lẹ ní, ìmọ̀ máforíjìyàn lẹ ní. Ẹ yanjú ilé yín, ẹ yanjú ilé kéwù yín. Ẹ fi Yorùbá lẹ̀, ẹ fi wálẹ̀. Yorùbá ni wá, kì í ṣẹlẹ́bọ, a kì í ṣẹlẹ́bọ. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá náà ń ṣàdúrà yẹn, kọ́lọ́n kó bọ́lá kọ́lá ó ṣe Ọlọ́run, Ọlọ́run kó bu ìkúyà ànábì, kó rẹ̀ bídà Ṣètánì ńlẹ̀, kó gbé sùn ànábì Muhammad ga. Àwọn bàbá wa ló tọrọ àdúrà yẹn, bàbá wa Yorùbá ló ṣe é, àwọn bàbá Yorùbá ló ṣe àdúrà náà wà ń gbà lẹ́nìí. Àwádìí ọ̀pọ̀lọpọ̀ dókítọ̀ onísúnà, ọ̀pọ̀lọpọ̀ nọ́ọ̀sì onísúnà, ọ̀pọ̀lọpọ̀ ẹnjìníà onísúnà. Allahu Akbar kabira. Ẹ lọ sáyìnkẹ́, ẹ lọ General Hospital, ẹ lọ sí FMC, kẹlẹ àwọn sisters tó gbọ́ ṣé tó gbọ́ súnà yé. Ọmọ yín, ọmọ dáadáa ń lo nìkọ́ọ̀bù. Ẹgbẹ́ àwọn oníkọ́ọ̀bù tó ń jó àwọn ẹ̀kọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bàbá, ẹ jọ̀ọ́ ẹ fi wálẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀ o, ẹ fi wálẹ̀. Ẹ lọ jàfà lọ́dọ̀ yín báyìí bá gbà yín, ẹ lọ jàfà. Ẹ fà wá Yorùbá lẹ̀, Yorùbá ni wá. Ẹ sọ pé kì í ṣe Yorùbá, ẹ fi wálẹ̀. À ń ṣe mùmú, ojú wa ti là. Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́ kọ́ wa ń kéwú kúrò àmọ́ pé ta ló kọ́kọ́ wọn kéwú nílẹ̀ Yorùbá? Àlọ́pàá tápà ni ọ̀nà kan ní àléfì bá ta ṣáájú mọ́ àǹkàdé mú dálé sálé rásìn rásìn sí ara wo abùbá lamalefi àní ansa yí ara. Ọ̀nà kọ́kọ́ wa, ẹ̀yin kọ́ lẹ kọ́ wa, ẹ̀yin kọ́ lẹ kọ́ wa. Àmọ́ àwọn bàbá tó bí yín, wọ́n ṣiṣẹ́ takuntakun nílẹ̀ Yorùbá, wọ́n ṣiṣẹ́ takuntakun. Ẹ má bàṣẹ wọn jẹ́, ẹ má bàṣẹ bàbá yín jẹ́. Ẹ fi mufti ilẹ̀, ànídìí mufti, ànídìí mufti, ànídìí mufti tó máa pàṣẹ tí ò ní wúlò. Ìjọba ò ní gbà kí mufti kan pé kán lọ géèyàn lọ́wọ́, kán lọ sọ lóko, wọ́n á pa dànù, wọ́n á pa mufti yẹn dànù, pa mufti yẹn dànù. Ètò yẹn mú lásán, ó ní eré tẹ sánà, ó ní ètò fún gbàtà lọ kí gọ́fúnà tí wọ́n fún yín ní kankan bẹ́ẹ̀. Wọ́n fún yín ká bàbá kẹ́pẹ́ náà. Ọ̀nà ló jẹ́ ká mọ̀ pé ẹ̀ register. Òfin Nàìjíríà rẹ̀ tẹ́ ẹ̀ bá register, ẹ̀ lè sue wọn, lè sue yín. Ẹ jẹ́ ká sinmi ẹjọ́ nítorí Ọlọ́run. Àwọn ọ̀dọ́ Islam wọ́n fẹ́ kọ́ ẹ̀sìn gidi. Àwọn alágídí dẹ̀ wà láàrin wọn.
Àwọn tó jẹ́ àwọn mùtàwásìtì náà wà, àwọn aláṣẹ tó náà lè ṣe kí ni wọ́n wà, oníkàkú ń bá láìfọ ẹ̀ lọ. Kí ló dé 2010 lẹ́fẹ̀ẹ́ ká ti sẹ́ ìwọ náà? 2010 sísìn, how many years is that? Kí ló dé 2010 to 2020, almost 14 years, 14 years lórí kíni? Ọmọ 14 years kan ti bàlágà, lóbìnrin ti menstruate.